Bless you.
Can see the end of your grace. No man can know the end of your love. No man can see the end of your glory.
God bless you.
No man can know the end of your power.
My sister, God bless you.
As far as the heavens stand, stand above the earth.
God bless you
You are exalted, unlimited God. As far as the heavens stand, stand above the earth.
God bless you all.
You are exalted, unlimited God. Oh, You are exalted.
You are exalted. You are exalted.
You are exalted.
Begin to worship Him.
Unlimited God.
Unlimited.
You are exalted.
You are exalted.
Oh, you are exalted.
You are exalted.
You are exalted. Oh.
Begin to worship God, to glory and praise Him. Máa yin Ọlọ́run yẹn dáadáa. Unlimited God, as we wait on people.
You are exalted, Lord. Nobody else like you. No man can see the end of your grace. Hey. No man can know the end of your love. Hey. No man can see the end of your glory. No man can know the end of your power. As far as the heavens stand, stand above the earth. You are exalted, unlimited God. As far as the heavens stand, stand above the earth.
Bless you, ma'am.
Oh, you are exalted,
Unlimited God, you are exalted.
You are exalted.
You are exalted. You are exalted. Unlimited God. Máa yin Ọlọ́run yẹn. If you know that God is the only one that is worth being exalted, ìwọ tó mọ̀ pé Ọlọ́run ọba nìkan lọ́ba tó tó gba gbogbo ògo yìí nínú ayé ẹ, bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run yẹn. Máa gbéga ní gbogbo ọ̀nà, kó máa dúpẹ́. Ọlọ́run 32 days out of 40, ó mà tó ka yín tẹ̀. Bẹ̀rẹ̀ sí ní máa kọrin ọpẹ́ yẹn, máa yìn, máa yìn, máa gbéga. Ọba lágbàwí ẹ̀dá ńlá ní agbani òjì kan lùpa kan pa òwò kan wò kan yè. Ọba mi tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run yẹn, gbéga ní gbogbo ọ̀nà, dúpẹ́, jẹ́ kọ́ Ọlọ́run mọ rírì rẹ̀ pé Olúwa ó ṣe bàbá dáadáa, bàbá dáadáa lọ́lọ́run yẹn, ọba tó dẹ̀ mí ẹ̀ sí. Máa yin Ọlọ́run yẹn pé torí pé ṣe àánú yín dúró. Máa yin Ọlọ́run yẹn o, torí pé ṣe àánú yín dúró, torí pé ṣe, torí pé ṣe o bàbá, torí pé ṣe àánú yín dúró. Máa yin Ọlọ́run yẹn, máa yìn, máa gbéga. Ọba tá a lè yìn tán, máa yin Ọlọ́run, gbéga. Praise God, praise him in all the heaven. Máa yìn ní gbogbo ọ̀nà, gbéga, sọ pé Olúwa ó ṣe níbo ní wákàtí tí mo wà nú ayé mi. Thank him for this present moment in your life. Thank him for everything that he has done. Dúpẹ́ lọ́rọ̀ ògo tí Ọlọ́run fẹ́ ṣe after 40 days. Remember, today is day 32. Begin to worship that God. Gbéga ní gbogbo ọ̀nà, sọ pé ẹ ṣé, El Shaddai o, béènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Ẹ ṣé. Begin to thank God. Out of billions of people on earth, orí oore ọ̀fẹ́ gbà, máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Gbéga ọba tó ti mú ẹ kúrò ní ìṣẹ́. The God that brought you out of poverty, the God that brought you out of sickness, ọba tó yọ ẹ́ kúrò nínú aṣọ ẹ̀gàn yẹn, ọba tó yọ ẹ́ kúrò nínú aṣọ ìtìjú, òun lọ́ba tó tó sìn, ọba tó tó yìn. Máa yìn ní gbogbo pé Olúwa, mo fi ọpẹ́ fún ọ ní gbogbo ọ̀nà ní mo mọ̀. Begin to praise God. If you have to kneel down, máa yíra fọlọ́run pé bàbá dáadáa, Olúwa, mo yìn ọ́, ò jẹ́ kí n fojú sunkún ọmọ, ò jẹ́ kí n gbé ọmọ sin. Praise that God. Máa yìn ní gbogbo ọ̀nà pé bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá lórí ayé mi o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé o bàbá. Máa yin Ọlọ́run yẹn, gbéga ní gbogbo. Father, I just want to thank you. You have been so good to me despite all the trials of life, despite all the traps that the enemies have set, you are still there for me. Ó nu omijé yẹn, ò jẹ́ kí n sunkún, òun pa mí mọ́ bí ẹyin ojú rẹ̀. Worship him, praise him in every way. Let the heavens know that you are giving thanks. Jẹ́ káwọn ọ̀run mọ̀ pé òun yin Ọlọ́run wákàtí lọ́wọ́lọ́wọ́ pé bàbá ò ṣe, Olúwa ó ṣé. Thank him for those things that he's gonna do after this 40 days. Bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ sílẹ̀. Thank him over those prayer requests nítorí pé ó ti ṣe é ṣe. Máa yin Ọlọ́run yẹn. And as you are thanking God, take a minute to start asking for forgiveness of sin. Ní kọ́lọ́run dáríjì ẹ̀. Ah, Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n wọnú ògo lọ. Remember yesterday we preached about forgiveness. You always want to ask God to forgive you because there's so many blessings that you're waiting on. Àwọn ògo tó ń retí yẹn, Olúwa dáríjì mi. Ọba àwọn ọba, dáríjì mi. Father, according to your word in the book of Psalm 51, you said you will wash me clean as snow. Father, the spirit of not to sin anymore, Father, give it unto me tonight. Bẹ̀ Ọlọ́run pé bàbá mi ò fẹ́ dẹ́ṣẹ̀ mọ́. Olúwa fún mi lóore ọ̀fẹ́ pé kí n lè wọnú ayọ̀ mi lọ. In Jesus' mighty name, we are all forgiven. Amen, amen, amen. In Jesus' name. Mo kí yín kú oríire. I congratulate every single one on this line tonight. Welcome to day 32 of 40. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé as we get closer to that day 40, ọ̀rọ̀ ìṣítí la máa máa bára wa sọ. We're gonna be sharing a lot of, we're gonna be doing a lot of teaching. Àwọn nǹkan tó lè máa mú ọmọ ènìyàn wọnú ògo. Those things that will not make you stagnant anymore. Those things that will lift your spirit. Those things that will push you to where you need to be. Àwọn nǹkan tá à ń bára wa sọ láṣálẹ́ yìí nìyẹn. I want you to know, before I give you the topic of the sermon tonight, that after these 40 days, mo fẹ́ kó gbáradì. I want you to prepare and I need you to understand pé lẹ́yìn àwẹ̀ àtàdúrà 40 days tó ti gbà, some people will still come. They will still try to talk about you. Wọ́n á yìí ní Ọlọ́run wo ló gbà, ẹ jẹ́ máa wò ó ń tanra ẹ̀ ní. People will still condemn you. Wọn ò ní mọ̀ pé o ti di ẹni ọ̀tọ̀. I am here to remind you tonight that after that 40 days, when your glory begins to shine, you need to understand Ọlọ́run tó ń sìn. You have to know what God that you serve. You have to be strong spiritually. O nídìí láti ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ọba ló máa tó fún ẹ nínú gbogbo ìrìn àjò tó fẹ́ rìn. My topic tonight is after 40 days. Mummy Báṣọ̀run, after 40 days. What are those things tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ? Àwọn ìyanu wo ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn àwẹ̀ àti àdúrà? Àwọn ìdánwò wo ló máa dé lẹ́yìn àwẹ̀ àtàdúrà? But tonight I'm talking about the goodness, the gates of heaven tó máa ṣí after your 40 days. So my topic tonight is after 40 days.
You to understand that tí ọmọ ènìyàn bá rin ìrìn àjò ìgbéga, when you're striving hard and climbing the ladder of success, àwọn ènìyàn, àwọn agbára kan á máa gbìyànjú láti mú ènìyàn jábọ́. Àwọn èèyàn á máa sá eré wípé, à, ó dàbí pé ọmọ yẹn ti ń lọ o, àbódàpọ̀ ti rí ìtúsílẹ̀. But what are you and I gonna do gẹ́gẹ́ bí onígbàgbọ́? Àwọn nǹkan wo lèmi àti rẹ máa ṣe láti dúró ṣinṣin nínú Olúwa? What are those things that will strengthen your faith? Àwọn nǹkan wo ni kò ní mú ẹ padà lọ sí inú ẹkún tó máa ń sun yẹn? Àwọn nǹkan wo ló máa jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run tó fún mi? You have to understand that God is good enough. I want you to know that as from tonight, wípé lẹ́yìn àdúrà àti àwẹ̀ tí a fẹ́ gbà, wípé o ti di aṣẹ́gun. I'm going to be talking from the book of Romans chapter 8 tonight. Romans chapter 8. And I'll start from verse 1. In the book of Romans chapter 8, in the book of Romans chapter 8, and it says, Therefore now, there is no more condemnation. Therefore now there is no more condemnation for those that are in Christ. Ìtumọ̀ condemnation yẹn wípé kò sí ìdájọ́, kò sẹ́jọ́, there is no guilt, there is nobody that can, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹni bàjẹ́. Therefore now there is no condemnation for those that know themselves in the Christ. O nídìí láti mọ̀ wípé Ọlọ́run ti bẹ́ẹ̀ rin ìrìn àjò 40 ọjọ́. You have to have that faith that 40 days yẹn, ah, mo ń retí ìyanu kan lọ́dọ̀ Ọlọ́run. And he went further in verse, he said, "For the law of the Spirit of life has set you free. You are free in Christ Jesus." Remember, there is no more condemnation for those that are in Christ. Ìwọ tó mọ̀ pé o ní Ọlọ́run. I'm not talking to those that are still doubting God o. Mi ò bá àwọn tó yìn wò pé, àbí ṣé mo lè lóyún? Àbí ṣé mo lè ra ilé yẹn? Credit yẹn ò máa dáa, báwo mo ṣe fẹ́ ṣe é? Mo máa need the co-signer. I'm not talking to those that are still doubting God. Àwọn tí ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè. I'm talking to those that have faith in Christ Jesus tonight, that knows that there is no condemnation. Wípé kò sí ètè àbí kò sí ahọ́n kọ̀kọ̀kan tó máa mú ẹ jábọ́ kúrò lẹ́yìn Jésù Kristi Olúwa wa. I am talking to those tó mọ̀ pé you are going focused. You're not gonna look left and right. O ò ní wo bóyá wọ́n ń tajà láàrin ọjà tó ti ń rìn yẹn. Ṣùgbọ́n nínú ọjà tó ti ń rìn yẹn, ìwọ gan máa rẹ́ wàá tà wàá tàtà jèrè. So we're talking about life experiences tonight. Àwọn èèyàn máa bú ẹ lẹ́yìn àdúrà ìwọ́n ní kíni kò máa change, ayé ò máa change, ó kàn pretend ni. Ọmọ yẹn ṣé ò mọ̀ ni bó ṣe rí nìyẹn. Ọkùnrin yẹn ṣé ò mọ̀ ni ó máa ń gbá àwọn obìnrin, ó ń gbé wọn jùlẹ̀ ni. You don't want to be a part of that parcel anymore. Rán ayé títí ẹ. That's what we're discussing now. 40 days is okay. 40 days is not a mere days. It takes a lot of determination. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́, you are determined you want your life to change. That's why you're coming on this platform. Ayé ẹ̀ máa ní ìtumọ̀. Lórúkọ Jésù, mo gbà á ní àdúrà. Ọlọ́run 40 ọjọ́ tó fún wa ní oore ọ̀fẹ́ láti péjọpọ̀ ká gbàdúrà, wàá fò fún ayọ̀, wàá gba láti ayọ̀ lórúkọ Jésù Kristi. But the book of Romans chapter 8, it said, the law of the Spirit of life will set. Ó ní pé agbára tó kúnnú ẹ̀jẹ̀ Jésù yóò ṣèdáǹdè fún ẹ. You're going to be set free. That is what God said. Regardless of bí àwọn ènìyàn bá ṣe bú ẹ, jẹ́ kó sọ̀rọ̀ òdì sí ẹ. Ìwọ ló mọ tí Ọlọ́run bá ẹ sọ. Sometimes Ọlọ́run á máa bá ọkàn wa sọ̀rọ̀. God will be making promises.
Some of you can actually hear God. Ẹlòmíì, Ọlọ́run á máa rán wòlíì sí ẹ. Ẹlòmíì, Ọlọ́run á máa rán ọmọ ẹ sí ẹ pé, "Go do this. Mommy, why don't you try this? Mommy, why don't you do this?" Ṣùgbọ́n ẹ̀rù yìí ń bà ẹ́ pé kí ni àwọn ènìyàn máa sọ. If you know that you are one of those on this prayer line tonight pé kí ni àwọn èèyàn máa sọ, ó jẹ́ ronú kó pìwàdà. Your life has to make sense. You have to move to where God wants you to be. That is why Romans chapter 8 remind, ó ṣe ìrántí fún wa pé there is now no condemnation. So if you know that you're ready tonight, mi ò fẹ́ ká waste time jù, nítorí pé ó di dandan kó wọnú ògo lọ. Ó di dandan kí èmi náà wọnú ògo lọ. So for now there is no more condemnation in your life. No more condemnation in your life, in your journey of life. There is no more condemnation in you getting married, in having a child, in your finances. Nobody, no man has that power to condemn what your life is going to be. Ẹnikẹ́ni kò ní àṣẹ lórí nǹkan tó yẹ kó dà, lórí àṣeyọrí ayé ẹ. It is only God, and he promised you. Olúwa tún ṣe ìrántí fún ẹ nínú ìwé Romans 8 wípé ó ní, "For therefore now there is no condemnation because you are now in Christ Jesus." Ó ti wà pẹ̀lú Ọlọ́run, ó ti ń bá ẹ̀mí mímọ́ rìn, ó di dandan kó ṣàṣeyọrí. So tonight I need you to bring out your prayer requests. Bring out your water, bring out your oil. Ọ̀rọ̀ ìṣítí là ń bára wa sọ. Sometimes we will pray, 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 pray. Àdúrà dà. But sometimes you have to understand the word of God. Wípé okay, after 40 days yẹn, mi tẹ̀ kí nǹkan anybody máa sọ, mo máa lọ register business yẹn. That means you're doing it by faith. Lẹ́yìn 40 days yẹn, mi care, I'm going to go buy that house. And the Holy Spirit will go with you. Because he said the law of the Spirit has set you free. So ó di dandan, we only have, after tonight, we only have how many more days? 7 days? Ayé ẹ gbọ́dọ̀ nítumọ̀, or 8 days. Ayé mi àti ẹ gbọ́dọ̀ nítumọ̀. But you have to remember that nobody has any power over your journey of life but Christ Jesus. Fi ẹ̀mí ẹ̀rù sílẹ̀, fi ète sílẹ̀, fi ẹjọ́ wẹ́wẹ́ sílẹ̀, and just focus on God. Ẹ̀mí mímọ́ á fún yín ṣe lórúkọ Jésù. Ṣùgbọ́n a máa gba àwọn àdúrà kan lálẹ́ because ó di dandan kó délẹ̀ lérí ẹ̀. Please bring out your water, bring out your oil. A ti fẹ́ wọnú àdúrà yẹn lọ nìyẹn. A ti fẹ́ wọnú àdúrà lọ. After 40 days, what will your life become? Ṣo fẹ́ padà sínú ẹjọ́ ká máa ro àròyé? Àbó fẹ́ kí ayé ẹ kó nítumọ̀? Àbó fẹ́ kí àwọn èèyàn rí ọwọ́ agbára ìyanu nínú ayé àwọn ọmọ ẹ? Bẹ̀rẹ̀ sí ni máa kọrin ìgbàgbọ́ yẹn. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Máa kọrin pẹ̀lú gbàgbọ́. Ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó pa mí lẹ́kún. Ṣílẹ̀kùn ayọ̀ mi, because so many doors will open after these prayers. Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó pa mí lẹ́kún. Fẹ́ gbàdúrà. Ó fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ ní alẹ́ yìí. Mo fẹ́ kó pariwo pẹ̀lú ìkanra àti ìkanra. Kó bá àwọn ọ̀run sọ̀rọ̀. Ọlọ́run 40 ọjọ́ o. We're calling on that God that gave us grace for this 40 days petition. Ọlọ́run 40 ọjọ́, gbogbo agbára Tó ní pé mo máa wọnú ìtìjú lẹ́yìn àdúrà 40 ọjọ́ o, Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí wọ́n gbèrè ìtìjú lórúkọ Jésù. Gbogbo agbára tí a wá tì nínú Kristi tó sọ pé mo máa wọnú ìtìjú lọ lẹ́yìn 40 days prayer, Ọlọ́run 40 ọjọ́ o, jẹ́ kí ìtìjú wọ̀ wọ́n láṣọ. Bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀dì àdúrà. Gbogbo alágbára yé, gbogbo agbára tá a wá tìǹú Kristi tó ní pé mo máa gbèrè ìtìjú lẹ́yìn àdúrà 40 days, Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ìtìjú wọ̀ wọ́n láṣọ. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ọfà ìtìjú bà wọ́n lórúkọ Jésù Kristi. Jésù Kristi ọmọ Ọlọ́run, ó ní pé búburú kankan kò ní jẹ́ ti tèmi àti ìdílé mi. Gbogbo agbára tó ní mo máa gbèrè ìtìjú, tó ní ibùjókòó mi á gbèrè ìtìjú, àwọn gbogbo tó fẹ́ yẹn máa sọ sínú ẹ̀. Gbogbo alágbára ayé tó ń dúró tó sọ pé ẹ máa wò ó pé kò ní pẹ́ ṣẹ̀sìn, Olúwa, wọ̀ wọ́n láṣọ ìtìjú lórúkọ Jésù. Tọmọtọmọ mi àti ìdílé mi máa gbàdúrà fún gbogbo tó jẹ́ títì rẹ̀. Gbogbo ẹni tó ń retí ìtìjú ayé mi, gbogbo ẹni tó sọ pé mi ò ní délé ayọ̀, Olúwa, mo bẹ̀ ọ́, jẹ́ kí aṣọ iyì wọn kó máa fàyà. Bọ́lọ́hún sọ̀rọ̀. Gbogbo ẹni tó lúgọ, gbogbo etí tó ń ranmú, gbogbo ènìyàn tó ń nà ọ̀gá, tó sọ pé ìlérí ayọ̀ Olúwa ò ní ṣẹ nínú ayé mi, kìzíyà bó bá ṣe fẹ́ ni kó máa sọ. Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí aṣọ iyì wọn jọ kó máa fàyà. Wo ò bẹ́ anybody kọ́kọ́ dìjàkadì. We were wrestling against the powers of principalities and powers. Bọ́lọ̀ ń sọ̀rọ̀. Àní agbára gbogbo ẹni tá a bí nínú obìnrin sẹ́ẹ̀ tó ń dúró pé mo máa gbèrè ìtìjú, Ọlọ́run àdúrà 40 ọjọ́ o, lórúkọ Jésù, jẹ́ kí aṣọ yìí wọn kó máa fàyà ní orúkọ Jésù. Bọ́lọ̀ sọ̀rọ̀. Gbogbo ẹni tó sọ pé báwo ni mo ṣe fẹ́ ṣe é, gbogbo ẹni tó sọ pé ẹ máa wòran àwọn òbí tó máa ṣe dé, Olúwa, aṣọ yìí wọ́n jẹ́ kó fàyà. Aṣọ yìí wọ́n jẹ́ kó fàyà. Gbogbo ọfà ìtìjú tí ayé ń ta sínú ayé mi tọmọtọmọ, ní orúkọ Jésù Kristi ti Názárẹ̀tì, Ọlọ́run oore ọ̀fẹ́ 40 ọjọ́, jẹ́ kí aṣọ ìtìjú jẹ́ kó wọ̀ wọ́n lẹ́wù. Máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀, because ọmọ Ọlọ́run ò kí ń jì sí kòtò. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Every powers that is waiting for me to fail after this 40 days prayer and fasting, Father, let them fail in the name. Gbàdúrà, bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo alágbára yẹsẹ̀ tí ó ń gbèrè ìtìjú fún mi lórí business tí mo fẹ́ dá lẹ́yìn, whatsoever you want God to do, bọ́lọ̀ ń sọ̀rọ̀, lánú ẹ kò sọ̀rọ̀. Gbogbo ẹni tá bí nínú obìnrin tó ń gbèrè ìtìjú nínú ìrìn àjò ayé mi lẹ́yìn àdúrà 40 days tí mo ti gbà, Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí ọfà ìtìjú kó wọlé tọ̀ wọ́n lọ. Olúwa, aṣọ yìí wọ́n jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa fàya. Bọ́lọ̀ sọ̀rọ̀, kó pariwo. Ọlọ́run tó fún ẹ ní oore ọ̀fẹ́ láti gbàdúrà 40 days, it is not by power. Oore ọ̀fẹ́ mà lórí gbà. Bọ́lọ̀ sọ̀rọ̀. Ọlọ́run 40 ọjọ́ o, ìtìjú ò gbọ́dọ̀ jẹ́ ti tèmi lẹ́yìn àdúrà 40 ọjọ́. Ẹ̀mí Mímọ́, mo bẹ̀ ọ́, dìde pẹ̀lú ọwọ́ agbára. Bọ́lọ̀ ń sọ̀rọ̀. Gbogbo alágbára yẹ́sẹ̀ tó ń gbèrè ìtìjú nínú ìrìn àjò ayé mi lórí ibùjókòó yẹn tọmọtọmọ, lórí àìrọ́mọbí, lórí àìrílékọ́, bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ọfà ìtìjú jẹ́ kó wọlé tàn wọ́n lọ. Àti ń lọ sí àdúrà kejì nìyẹn. Máa bọ́lọ̀ ń sọ̀rọ̀ pé gbogbo agbára tó ń lépa ẹ̀mí mi after 40 days. Let me tell you something. Àwọn agbára kan wà, àwọn ènìyàn kan wà, wọ́n lúgọ. They are waiting, they are watching. Wọ́n ní à lè ṣe nǹkan kan fún sí o, ẹ jẹ́ ká dúró di tó bá gbàwẹ̀ tán. Bọ́lọ̀ ń sọ̀rọ̀, kó pariwo. Gbogbo agbára tó bá ń lépa ẹ̀mí mi lẹ́yìn àdúrà 40 days yìí, Jésù Kristi ọmọ Ọlọ́run, tí wọ́n fẹ́ ṣayé mi bí ò ṣe fẹ́, Ẹ̀mí Mímọ́, jẹ́ kó kúkú òjijì. Bọ́lọ̀ sọ̀rọ̀. Every power that plans to waste my life Every power that plans to waste my destiny, that plans to waste my children, that plans to waste my marriage, my career, talk to God. Every power that's planning to waste every goodness in my life after 40 days of prayer, Father, let them die. Bọ́lọ́run sọ̀rọ̀, jẹ́ kó kú kò jìjì. Tí wọn bá kú, jẹ́ kó gbèrè ìtìjú. Whatsoever you want for your enemies, all those that are waiting, gbogbo àwọn máa sọ̀rọ̀ wọn ní ẹ jẹ́ ká dúró after 40 days, à waste ẹni. Have you ever heard when some people say that slangs pé ta ni kí ló já mọ́, a máa waste ẹ̀ ní ẹ̀mí tí wọn ò lè dá, wọ́n dẹ̀ fẹ́ waste ẹ̀, ìwọ náà wá ń wòran? Remember Romans chapter 8 said, it said, "Therefore now there is no condemnation in Christ Jesus." Ó ti wà nínú Kristi, kí ló dé tí ò wá di ọ̀pá yẹn mú, kó pariwo ni, kó gbàdúrà káyé ẹ̀ nítumọ̀? Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó ń retí láti bà ayé mi jẹ́ lẹ́yìn àdúrà 40 days yìí, Ọlọ́run 40 ọjọ́ o, Olúwa jẹ́ kó ṣẹ̀sín lórúkọ Jésù. Bọ́lọ́run sọ̀rọ̀. Every power that plans to waste my life after this 40 days prayer and fasting, Father, waste them in the name of Jesus. According to your word, God, you said once I am in you, you said once I am in Christ, you said I am set free indeed. Tonight I am free in you. Tonight I am free in you. Bọ́lọ́run sọ̀rọ̀, àná àwọn agbára tó sọ pé ọmọ ẹ̀ ò ní ṣàṣeyọrí lẹ́yìn 40 days, ẹ̀mí mímọ́ kó gbẹ̀mí wọn. Bọ́lọ́run sọ̀rọ̀, kó pariwo. We're going to that next prayer point. Brethren, today is day 32. Ah, ọjọ́ ń fò lọ́jọ́ ń súnmọ́, àkókò ayọ̀ rẹ ti tó. It is time, is this days you have to start saying do àwọn ìlérí tó kọ sínú prayer request yẹn, they have to start manifesting. You should have been seeing the glory of God for all those things you've been praying on. Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára sẹ́ẹ̀ tó náà fẹ́ waste ẹ̀mí mi after this 40 days prayer and fasting, ẹ̀mí mímọ́ o, jẹ́ kí wọ́n ṣẹ̀sín lórúkọ Jésù. Àti lọ prayer kejì yẹn nìyẹn. Gbogbo agbára tó pinnu láti bá mi jìjàkadì. Let me tell you something, brethren. Àwọn agbára yẹn, they will come in your dreams. They will come and fight you in your dreams. If they can't fight you in the dream, they come in the physical. They fight your job. They torment your children. They torment that business. Wọ́n á fi ìkorò sínú owó yẹn. Owó díẹ̀díẹ̀ tó yìí ń try láti kójọ pé kó dira wọn, wọ́n á tún ju ọfà sínú ẹ̀. Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó pinnu láti bá mi jìjàkadì ẹ̀ lẹ́yìn àdúrà 40 days, Ọlọ́run àwọn ọmọ ogun o, Olúwa, idà kó máa bà wọ́n. Máa bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó pinnu láti bá mi jìjàkadì. When we're talking about ìjàkadì, have you ever seen when they fight in Lagos? You won't even be able to separate them. Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó pinnu láti bá mi dìjàkadì over my business, lórí ìpéjọpọ̀, lórí ibùjókòó yẹn, over my calling, over this ministry, gbogbo agbára tó ń pinnu, they will be saying it in their mind, "Shall let us wait after 40 days yẹn, a máa show ẹ̀." Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó ń pinnu, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó ń pinnu láti bá mi jìjàkadì lẹ́yìn 40 days yìí tọmọtọmọ, ẹ̀mí mímọ́ já okùn ẹ̀mí wọn lórúkọ Jésù. You are therefore there is no condemnation in Christ. Even Christ Jesus did not judge you. Ẹ̀mí mímọ́ gan ó set wa free, say you are free. Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo agbára tó ti pinnu sẹ́, for all those powers that still want to fight you, that want to torment you after 40 days of prayer, speak to God. Tell God to fight for you. Holy Spirit can fight for you. God can fight for you. Remember, you're wrestling over principalities and powers, for those spirits that you cannot see. Bọ́lọ́run sọ̀rọ̀, agbára tó yìí fẹ́ bá mi dìjàkadì, tó ń bá owó mi dìjàkadì, tó ń bá àṣeyọrí mi dìjàkadì, ẹ máa gba idà Lórúkọ Jésù, ẹ máa gba idà lórúkọ Jésù. Gbogbo agbára, a ti ń lọ sí next prayer point yẹn nìyẹn. Gbogbo agbára sẹ́ẹ̀ tó sọ pé mi ò ní rí ìtúsílẹ̀ nínú 40 days, lórúkọ Jésù, Olúwa bá mi dìgbájú lù wọ́n. Bọ́lọ́run sọ̀rọ̀. Whatsoever you want to happen to your enemies, for all those people that want you to stumble, all those powers that want you to fall, pray against them. Our God is a good God. Bọ́lọ́run sọ̀rọ̀. Every enemy of my spiritual revival, every enemies of your spiritual revival, every power that does not want you to receive deliverance, let them die. Bọ́lọ́run sọ̀rọ̀. This is a revival season. It is a deliverance season. God can deliver your finances. God can deliver your health. God can deliver everything that concerns you. Ọlọ́run lè ya ọkàn rẹ sí mímọ́. Gbogbo agbára tó sọ pé mi ò ní rí ìtúsílẹ̀, lórúkọ Jésù, ẹ máa kú ikú òjijì. Olúwa o, Ọlọ́run 40 ọjọ́, bàbá mi, bàbá dáadáa, gbogbo agbára, gbogbo alágbára ayé sẹ̀ tó ń bá yín dìjàkadì, tó ní mi ò ní rí ìtúsílẹ̀. Talk to God. All those powers that say that you will not be spiritually delivered, Holy Spirit, cut them off. Holy Spirit, cut them off. Holy Spirit, cut them off. All those powers, they're still fighting you spiritually. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára tó ní mi ò ní rí ìtúsílẹ̀, gbogbo agbára tó sọ pé àwọn ọmọ mi yìí máa máa dà mí láàmú, gbogbo agbára tó ní pé ẹkún ni kó máa jẹ́ tèmi, gbogbo agbára tó sọ pé mi ò ní rí àṣeyọrí, gbogbo alágbára ayé lórí the Seal of Glory Land, gbogbo alágbára ayé tó ń pinnu lórí ìpè mi Kìsì Ọlásùnbọ̀, tó ní mi ò ní rí ìtúsílẹ̀, Ẹ̀mí Mímọ́ ò já okùn ẹ̀mí wọn lórúkọ Jésù. It is time for you to shine. It is time for you to move to that next level. Stop waiting on the enemies. Don't give them room no more. Because the book of Romans chapter 8 said, "Therefore there is no more condemnation." Nobody can put you down. Nobody can stop that glory. Nobody can make you guilty because you are set free in Christ. Ó ti rí ìtúsílẹ̀ lọ́wọ́ Jésù Kristi. Bọ́lọ́run sọ̀rọ̀. Father, no more spiritual attacks for the rest of my life. Father, I cut off every spiritual attack. Gbogbo ọfà ìdàrúdàpọ̀, Olúwa bá mi yọ kúrò. Olúwa yọ kúrò. Every spiritual attack, I cut you off over my business, over my barrenness, over everything, my finances, God. Spiritual attacks, I cut you off. I cut you off. I cut you off. Bọ́lọ́run sọ̀rọ̀. Bọ́lọ́run sọ̀rọ̀. Ah, ayé ń retí ẹlẹ́yà rẹ̀. Ayé ń retí ẹlẹ́yà rẹ̀. Ò jẹ́ lanu kó gbàdúrà. People are waiting for you to fail. I don't understand why. Lanu kó sọ̀rọ̀. Every spiritual attack, I cut you off. Gbogbo agbára sẹ́ tó ní mi ò ní rí ìtúsílẹ̀ kí 40 days tó pé, ẹ máa kú ikú òjijì lórúkọ Jésù. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Máa bọ́lọ́run sọ̀rọ̀. We're going to that next prayer point. God is in our midst. Lanu ẹ kó gbàdúrà. Gbogbo ògo, ha, gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí mi lẹ́yìn 40 ọjọ́, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní farahàn. All the glory, hey, all the glory, all the favors and mercies that belongs to me after this 40 days, Father, let them begin to manifest. Let them begin to manifest right now. Every power, every glory, mercies, favor that belongs to me and my children, that belongs to my household. Father, I want to start seeing them manifest. Gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí mi lẹ́yìn 40 ọjọ́ yìí, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní farahàn. Bọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run 40 ọjọ́, Ọlọ́run 40 ọjọ́, Olúwa, mo bẹ̀ ọ́ pẹ̀lú àánú rẹ̀. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìràwọ̀, gbogbo òkìkí tó tọ́ sí mi tọmọtọmọ before 40 days, ẹ bẹ̀rẹ̀ sí ní farahàn. Ọmọ ìgbàlà sọ̀rọ̀, ọmọ ìgbàlà gbàdúrà, ọmọ lára gbàdúrà.
Ọmọ gbàrà, gbàdúrà lórúkọ Jésù. Orúkọ Jésù là ń pè. Romans chapter 8 say you are set free indeed. Every glory, every favor, everything that concerns me, let them begin to manifest, God, for your glorious, for your glory, in the name of Jesus. Begin to tell God. Open your mouth and pray. Every glory, every favor that is mine, begin to manifest, begin to manifest. Gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí mi lẹ́yìn àdúrà 40 ọjọ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní farahàn, ẹ máa farahàn, ẹ máa farahàn ní orúkọ Jésù. Gbàdúrà fọmọ rẹ, gbàdúrà fọkọ rẹ. Pray over that house that you are trying to build. Martin Joe Akanlonu, pray over that house that you are trying to build. Bọ́lọ́run sọ̀rọ̀, gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí mi lẹ́yìn 40 ọjọ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní farahàn. Máa bọ́lọ́run sọ̀rọ̀. God is in our midst. Holy Spirit can hear over that green card, over that citizenship, over that court case, every court case. Put them before God. Put them before God. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo ògo, gbogbo ìràwọ̀, gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí mi, tó tọ́ sí ìrìn àjò mi, the seal of glory land. Ọlọ́run 40 ọjọ́, Olúwa, mo bẹ̀ ẹ́ nínú àánú rẹ̀, jẹ́ kó máa farahàn, ẹ bẹ̀rẹ̀ sí ní farahàn over the life of my children, God, the life of my wife, my husband. Father, begin to manifest yourself. Holy Spirit, show thyself. Holy Spirit, show thyself in the name of Jesus. Open your mouth, o gbàdúrà, yé wòran, bọ́lá sọ̀rọ̀. Àní gbogbo ògo àti ọlá àti ìràwọ̀ tó jẹ́ tèmi Kìsíyà Ọlásùnbọ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yálò. Bọ́lá sọ̀rọ̀. All that concerns me, all the favor, glory and mercies that is meant for my destiny, no one else will use it. Ẹnikẹ́ni ò ní yálò. Èmi ológo rèé, àkókò mi ti tó. Bọ́lá ń sọ̀rọ̀. Àní àwọn ògo yẹn sẹ́, àti ìràwọ̀ àti ọlá àti òkìkí tó tọ́ sí ẹ tọmọtọmọ, lórúkọ Jésù, ẹnikẹ́ni ò ní yálò. Kó bẹ̀rẹ̀ sí ní máa fara wọn. Lónìí ni, kò ní dọ̀la. Lónìí ni, kò ní dọ̀la. Lónìí ni, kò ní dọ̀la. Bọ́lọ̀ ń sọ̀rọ̀, bọ́lọ̀ ń sọ̀rọ̀, bọ́lọ̀ ń sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Bọ́lọ̀ ń sọ̀rọ̀. We're going to that next prayer point. We're going to that next prayer point. Begin to tell God. Open your mouth and pray. It is day 32 out of 40. Ah, there is no time to waste. Your life has to shine. Your life has to make sense. Máa gbàdúrà. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára, hey, ẹ̀mí òkùnkùn tó fẹ́ dá mi dúró sí ojú kan, lórúkọ Jésù. Tell God. Every powers, every principalities that does not want me to move, Father, let them die in the name of Jesus. Talk to God. Let me tell you, you're not wrestling against those you see. So people say, "Ah, I know that person, she's my enemy, she doesn't like me." We're not talking about those enemies. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó fẹ́ dá mi dúró sí ojú kan, Olúwa, já okùn ẹ̀mí wọn. Every power, every principalities, God, that is still waiting for me to fail, Father, let them die in the name of Jesus. Gbogbo agbára, every power, every evil powers of stagnancy that does not want you to have your own children, that does not want you to pass those exams, that does not want you to become a great person, that is stopping your career, that is making that business stagnant. Bọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run 40 ọjọ́ o, gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó fẹ́ dá mi dúró sí ojú kan, Olúwa o, Ọlọ́run àwọn ọmọ ogun, jẹ́ kó kúkú òjijì. Ikú lèrè ẹlẹ́ṣẹ̀. Ọba, bọ́lọ́run sọ̀rọ̀. Àní gbogbo agbára sẹ̀, gbogbo ẹnikẹ́ni tá bí nínú obìnrin tó fẹ́ kí gbogbo ẹ̀mí tó fẹ́ dá mi dúró sí ojú kan, all those powers that wants your children to shall be stagnant, bọ́lọ́run sọ̀rọ̀. The Powers that's making that marriage fail, those powers that's making you broke, those powers that's making you become a poverty, living in poverty, those powers that's making you barren, talk to God tonight. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára tó ní pé ìwé ìgbélú yẹn ò ní ṣe ṣe lálẹ́ yìí ni kò ní dọ̀la. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí ó fẹ́ dá mi dúró sí ọwọ́ ojú kan, gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó ní the seal of glory land pójú kan ló máa wà, lórúkọ Jésù, Olúwa já okùn ẹ̀mí wọn. Jésù Kristi Messiah ẹni ìyanu. Open your mouth and pray to God. I don't know what you've been asking God. I don't know what is on your prayer request. Ṣùgbọ́n bọ́lọ́run sọ̀rọ̀. Àní àwọn agbára tá wá tì nínú Kristi, àwọn ẹ̀mí òkùnkùn tó farapamọ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ dá ọ dúró sí ojú kan. Sometimes the enemies will attack your health. Bọ́lọ́run sọ̀rọ̀. Ànágbára sẹ́ẹ̀, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń bá mi jìjàkadì, tó náà wọ́n fẹ́ dá mi dúró sí ojú kan, Ọlọ́run tó ń gbé nínú Romans 8, Father, you said you have set me free. You said nothing will happen to me. Ẹ̀mí ọ̀run, já okùn ẹ̀mí wọn lórúkọ Jésù Kristi. Bọ́lọ́run sọ̀rọ̀, bọ́lọ́run sọ̀rọ̀, bọ́lọ́run sọ̀rọ̀. Day 32 of 40. Ọlọ́run pọ̀ nípa àti agbára. Oore ọ̀fẹ́ lèmi àti ẹ má rí gbà. Begin to talk to God. Begin to talk to God. Gbogbo agbára ẹ̀tàn, hey, kò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò. All those spirits, all those false spirits, all those fake friends, all those false prophets and pastors, all those false false alfas. You don't want anybody to walk with you because you started walking in new glory. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀tàn, hey, gbogbo agbára ẹ̀tàn kò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò lórúkọ Jésù. In the seal of glory land, over my ministry, God, over my marriage, over my business, over my children, every fake person, every fake spirit, every powers and principalities, Father, cut them off. Gbogbo agbára ẹ̀tàn, àwọn ẹlẹ́tàn pọ̀ láyé yìí o. Ẹlẹ́tàn á máa bẹ́ẹ̀ rìn, wọ́n á máa bẹ́ẹ̀ jẹun, wọ́n á máa bẹ́ẹ̀ mú, wọ́n á dẹ̀ máa yín mú sí ẹ lẹ́yìn pé ṣáà jẹ́ kó máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀tàn kò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò lórúkọ Jésù. Olúwa o, mo bẹ̀ nínú àánú rẹ̀, gbogbo agbára ẹlẹ́tàn, gbogbo agbára tó yìí fẹ́ máa tàn mí, a gbọ́dọ̀ jọ rìnrìn àjò. You are already making your journey a clean journey. You are making this journey a clean spirit. You are already walking on the carpet of grace. Kí ló dé tó tún wá fẹ́ gbé ẹlẹ́tàn rìn? Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ dẹ̀ ń fi wọ́n hàn ẹ̀, wọ́n wò pé, "Ah, maybe that's not real. I think ọmọ Ọlọ́run á tún fi wọn ẹlòmíràn ní àgbóyè ojú ẹlòmíì lọ́ fi wà wọ́n fi wọ̀ wá lájú àlà. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo ẹlẹ́tàn nínú ìrìn àjò mi, wọn ò gbọ́dọ̀ bá mi rìn mọ́ lórúkọ Jésù. Ọlọ́run 40 ọjọ́, that God of 40 days prayer and fasting, every fake friends, God, every fake spirit, God, I cut them off in the name of Jesus. I want to walk with you, Jesus Christ. Father, I want to walk with you, you and you only. Olúwa, mo fẹ́ ẹlẹ́tàn mọ́. For those people that will do something that will hurt you, like, ah, and I didn't think she could do that. Gbogbo ogun ẹlẹ́tàn kò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò lórúkọ Jésù. Ọlọ́run 40 ọjọ́, Ọlọ́run 40 ọjọ́, Jésù Kristi ọmọ Ọlọ́run, gbogbo agbára kágbára, gbogbo ẹnikẹ́ni tó wà láyìíká mi tó yìí fẹ́ máa tàn mí, Olúwa yà mí kúrò. Olúwa yà wá kúrò, yà wá yára wá, yà mí kúrò, yà ẹlẹ́tàn kúrò láyé ọmọ mi lórúkọ Jésù. Bọ́lọ́run sọ̀rọ̀, bọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run gbẹ́bí àtàdúrà. O ò fẹ́ kí anybody kó tún tọ̀ ẹ́ mọ́ nínú ìrìn àjò yìí. You want to walk boldly in the blessings of the Lord. You want to walk boldly in that new house, in that new finances, in that new marriage, in that new children, with a new child. You want your children to come out of jail. Ẹlòmíì, ọmọ ẹ̀ ti lọ jail títí títí, ó ń pa lẹ́kún, kò lè sọ síta. Bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀tàn, Gbogbo ogun ẹlẹ́tàn nínú ayé mi, Olúwa yà mí yà wọ́n. Ọba àwọn ọba, yà mí yà wọ́n. Kìnìún ẹ̀yà Júdà, yà mí yà. Tell God to separate you from every fake spirit, from every fake friend. As you ask, Holy Spirit can give it unto you. Bọ́lọ̀ sọ̀rọ̀, àní no more, no, no more ẹ̀tàn. Mi fẹ́ bẹ́ lọ́tàn rìn. Olúwa, mi fẹ́ bẹ́ lẹ́tàn rìn lórúkọ Jésù. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Ẹ̀mí ọ̀run, jẹ́wọ́ agbára rẹ. Gbogbo agbára tó ń tàn mí tí kò jẹ́ kí n rí agbára àti ṣe lógo nínú ayé mi tọmọtọmọ, Ẹ̀mí Mímọ́, pín wa níyà. Olúwa, pín wa níyà. Máa bọ́lọ́run sọ̀rọ̀. Ọba tó tó ṣe ohun gbogbo màá lọ́ba tá à ń sọ yìí. He said he can set you free and you are free indeed. Holy Spirit said no more condemnation over your journey of life. In the book of Romans chapter 8 verse 1, bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀tàn, Olúwa, yà mí yà wọ́n. Wọn ò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò mọ́ lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi. Yamota ali karunda nama fa aja ara wa aláwọ̀ yamota dafara kauma ya najira. Bọ́lọ̀ sọ̀rọ̀. Gbogbo agbára ẹ̀tàn sẹ́, wọn ò gbọ́dọ̀ bá mi rìnrìn àjò in every shape or form, whether a man, a woman. Olúwa, ní gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ gbà yọ, gbogbo ogun ẹ̀tàn tí ó máa dà mí ní ìrìn àjò òru, Olúwa, yà mí yà wọ́n, yà wọ́n mọ́ mi tán ẹlẹ́tàn lórúkọ Jésù. Ìrìn àjò The Seal of Glory dà lólúwa kò máa gbọ́dọ̀ dàrú. Jésù Kristi ọmọ Ọlọ́run, gbogbo ogun ẹlẹ́tàn, Olúwa, pín wa níyà lórúkọ Jésù Kristi. Bọ́lọ̀ ń sọ̀rọ̀, bọ́lọ̀ ń sọ̀rọ̀, bọ́lọ̀ ń sọ̀rọ̀. This prayer is going to an end nìyẹn. Bá a ti ń parí àdúrà yẹn nìyẹn. Bẹ̀rẹ̀ sí ni máa dúpẹ́ fọlọ́run, bẹ̀rẹ̀ sí ni máa dúpẹ́ fọlọ́run. Bó ti ń yà ẹ̀yà àwọn ẹlẹ́tàn yẹn, bó ti ń yà ẹ̀yà ẹ̀gàn yẹn, bẹ̀rẹ̀ sí ni máa dúpẹ́, máa yìn, máa yìn. Bàbá dáadáa ni. Begin to worship him, worship him, praise him. Máa yin Ọlọ́run yẹn, máa yin Ọlọ́run yẹn, torí tó ṣe tàánú ẹ̀ dúró nínú ayé ẹ̀. Ó ṣe fún ẹ, àánú ẹ̀ dúró. Ó fún ẹ ní ọmọ tuntun, àánú ẹ̀ dúró. Ó fún ẹ nílé, ó fún ẹ lọ́kọ, ó fún ẹ lọ́mọ, àánú rẹ̀ dúró. Ó ti fún ẹ ní ibùjókòó ayọ̀, àánú rẹ̀ dúró. Ó ti fún ẹ ní ìwé ìgbélú yẹn, àánú rẹ̀ dúró. Ó ti fún ẹ ní àlàáfíà, àánú rẹ̀ dúró. Ó ti fún ẹ ní adé lórí ẹ, àánú ẹ̀ dúró. Ó fún àwọn ọmọ ẹ ní ibùjókòó ayọ̀, àánú rẹ̀ dúró. Ó fún ẹ ní ìṣẹ́gun tó péye, àánú rẹ̀ dúró. Ó yọ ẹ́ kúrò nínú ọ̀fìn ayé, àánú ẹ̀ máa dúró. Ó dójú tẹlẹ́gàn nínú ayé rẹ̀, àánú rẹ̀ máa dúró. Ọba tó mì tìtìtìtìtì, ọba mi tó milẹ̀ tílẹ̀ gan wò pé kí ló ṣẹlẹ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ fún Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ torí pé o ti la aginjù ayé yìí kọjá. Olúwa, mo yìn ọ́, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́, mo gbé ọ ga. That God of 40 days prayer and fasting, I worship you, I glorify you. You have done so much for me. Begin to thank him fún àwọn oore ńláńlá tó ṣe yẹn. Bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run fún gbogbo tó ti ṣe yẹn. Ọlọ́run 40 ọjọ́, ọba tó ti yọ ẹ́ kúrò nínú ìdààmú ayé, bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run yẹn, because he promised you in the book of Romans chapter 8, he said there is no more condemnation. Ìtumọ̀ ẹ̀ ní pé ohun gbogbo tó bá ti ṣe látọwọ́, he said just stand with me. He said, "I will set you free." Bẹ́ẹ̀ làwọn ọ̀run sọ. Dúró ti Ọlọ́run yẹn, ọba tó pọ̀ nípa àti agbára yẹn. Bẹ̀rẹ̀ sí ní máa yìn, kó máa dúpẹ́, nítorí pé ó ti fún ẹ ní ògo àti ìràwọ̀ tuntun. Ògo ìràwọ̀, ògo àti ìràwọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ara hàn. Ògo, ìdùnnú, àlàáfíà, gbogbo ògo àti ìràwọ̀ tó tọ́ sí ayé rẹ̀, Ẹ̀mí Mímọ́ mà ti fi fún ẹ. Kí ló dé tó wà níyìn? Bẹ̀rẹ̀ sí ní máa fi ọpẹ́ fún kọ́ máa yìn ní. Just praise God in every shape or form. Jọba ṣàmánú, Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́. Until that's what I heard. Ọpẹ́ ni mò ń gbọ́ lọ́tàdọ̀ Ọlọ́run. Ó nítorí pé àwọn ògo, ìràwọ̀, ìbùkún, ọlá tó tọ́ sí ayé rẹ̀, Ẹ̀mí Mímọ́ mà lóhun ti fi fún ẹ. That is what the word of the Lord says. He said, "Just begin to thank me." Ó ní ṣáà máa dúpẹ́ fún mi. Ó nítorí pé mo ti ṣe ohun tọ́ta rò pé mi ò lè ṣe, mo ṣe ohun tọ́rẹ̀ẹ́ rò pé mi ò lè ṣe. Ó ní èmi nìkan lọ́ba tóbi jù. Bẹ́ẹ̀ làwọn ọ̀run sọ̀rọ̀. Ó ní ṣáà máa dúpẹ́, bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́, máa dúpẹ́ fún ìrìn àjò tuntun tọ́lọ́run ti fún ẹ yẹn. Begin to walk on that red carpet of grace, of grace, of grace. Begin to bring out that prayer request. Begin to bring out that oil. Bring out your water. Àti fẹ́ prophesy nìyẹn. Gbé àwọn omi rẹ jáde. Lẹ́tà ayọ̀ tó ti kọ sí Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí ní mú jáde.
Bẹ̀rẹ̀ sí ní mú jáde, nítorí pé o ti di aṣẹ́gun, nítorí pé o ti di aṣẹ́gun, nítorí pé o ti di aṣẹ́gun, o ti di alààyè. Alààyè nìkan tẹ̀ ló lè yín. Begin to lay your hands, lay your hands on those prayers, on those prayer requests pẹ̀lú ìgbàgbọ́ ni. Lay your hands by faith. Bring out your water and your oil. Put them all together. Count them together as one. Kó wọn papọ̀, kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Call that blood. That blood is fire. That blood is love. That blood is healing. That blood is immersing. That blood is faithful. That blood is kind. That blood is loving. Ohun gbogbo lẹ̀jẹ̀ yẹn ń ṣe. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus over those requests, over those requests. Ẹ̀mí Mímọ́ o, akéèpìọ̀ lórí gbogbo lẹ́tà ayọ̀ yẹn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní fara wọn èrè orúkọ Jésù. Ọlọ́run ògo àti ìràwọ̀, mo pa ní àṣẹ ni, gbogbo ògo àti ìràwọ̀, ìdùnnú àti ọlá tó tọ́ sínú ayé rẹ̀, Ọlọ́run 40 ọjọ́, that God of 40 days prayer and petition, akéèpìọ̀, akéèpìọ̀, ìwọ lọ́ba tó wà nínú ìwé Romans chapter 8, akéèpìọ̀ láṣálẹ̀, mo pa ní àṣẹ ni, gbogbo ògo àti ìràwọ̀, gbogbo ọlá àti ìfọkànbalẹ̀ tó tọ́ sí gbogbo prayer request yẹn nínú ayé yín, kó bẹ̀rẹ̀ sí ní farahàn lórúkọ Jésù. Gbogbo ògo àti ọlá tó tọ́ sí inú ìrìn àjò ayé rẹ, tọmọtọmọ, tẹbítẹbí, taratara, kó bẹ̀rẹ̀ sí ní máa farahàn. Mo pa ní àṣẹ ni, gbogbo ọwọ́ agbára tó bá fẹ́ bẹ́ẹ̀ dìjàkadì lórí lẹ́tà ayọ̀ tó ti kọ sí Ọlọ́run ní àṣálẹ́ yìí, kí wọ́n gba idà lórúkọ Jésù. I prophesy that by the mighty power that is in the blood of Jesus, I prophesy over that prayer request. I prophesy over that water and that oil. Gbogbo agbára tó bá pinnu láti da ayé ẹ láàmú lórí àdúrà tó ti gbà, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó kókò òjijì lórúkọ Jésù. Mo pa ní àṣẹ ni, gbogbo ọwọ́ agbára tí a wá tì nínú Kristi Jésù tó sọ pé gbogbo lẹ́tà ayọ̀ tí o kọ sí Ọlọ́run alààyè wípé kò ní wá sí ìmúṣẹ, Ẹ̀mí Mímọ́ kó gba ẹ̀mí wọn lórúkọ Jésù. I command and I prophesy that your spiritual revival, every deliverance that you need, gbogbo ìtúsílẹ̀ tí ó tọ́ sí ayé rẹ̀ lórí gbogbo lẹ́tà ayọ̀ tó ti kọ, over those prayer requests, every deliverance that you need, receive them in the name of Jesus. Gbogbo ìtúsílẹ̀ tó tọ́ sí ayé rẹ̀ over that business, over that children, over that marriage, over your finances, receive it, receive it, receive it, receive it in the name of Jesus. Mo pa ní àṣẹ ni pé gbogbo ẹ̀mí òkùnkùn tó wá dúró lórí lẹ́tà ayọ̀ yẹn, gbogbo ọwọ́ agbára tó ń dúró de lẹ́tà ayọ̀ yẹn, tó ní pé wọ́n fẹ́ bá ẹ rin ìrìn àjò tó kù nínú ayé ẹ̀, gbogbo ojúkójú, gbogbo ọkàn kọ́kàn tí wọ́n dúró pé a fẹ́ wo ọ̀nà tó fẹ́ gbà yọ, lórúkọ Jésù Kristi ti Nazareth, ní alẹ́ yìí, kí Ẹ̀mí Mímọ́ palẹ̀ mọ́ wọn lórúkọ Jésù. Mo pa ní àṣẹ ni, ò ní sunkún mọ́. Tọmọtọmọ ẹ gba ìwòsàn, tọmọtọmọ gba ìwòsàn, tọmọtọmọ gba ìwòsàn, tìdílé tìlé gba ìwòsàn, gba ìtúsílẹ̀ tirẹ̀, gba ìtúsílẹ̀ tirẹ̀, gba ìtúsílẹ̀ tirẹ̀. Èní 32 days out of 40, mo pa ní àṣẹ ni, Ọlọ́run ìbùkún, Ọlọ́run àánú kó bẹ̀rẹ̀ sí ní máa rìn lórí gbogbo prayer request yẹn lórúkọ Jésù. I prophesy over your water. Omi náà kó domi ìṣẹ́gun, omi náà kó domi ìṣe, omi náà kó fọ ikú dànù, omi náà kó fọ àrùn dànù, kó fọ àṣírí dànù, kó fọ gbogbo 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 ogun tó jọjọ́ tó ti pẹ́, kí wọ́n fi ìbẹ̀rù kọ́ sájáde. Òróró yẹn kó gbọ́rọ̀ Olúwa, òróró ayọ̀ yẹn kó gbọ́rọ̀ Olúwa, òróró yẹn kó dàpọ̀ mẹ́jẹ̀ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìyanu. Mo pa ní àṣẹ ni, gbogbo etí tó ń gbọ́ mi láti òní lọ, lórúkọ Jésù, Aṣọ ìtìjú, aṣọ ẹ̀gàn tí ayé fi sí ọmọ ènìyàn lára, kí wọ́n gba idà iná lórúkọ Jésù. Gbogbo alágbára ayé tó ń retí, every powers that is still waiting after this prayers, after 40 days, to waste your destiny, Father will waste their destiny. Holy Spirit will waste them in the name of Jesus. Mo pa ní àṣẹ ni, gbogbo agbára sẹ́ tó nípò ní rọ́nà lọ, lórúkọ Jésù, ọ̀nà kó tì mọ́ wọn, ọ̀nà kó tì mọ́ wọn, ọ̀nà kó tì mọ́ wọn. Gbogbo ẹnikẹ́ni tí a wá tì nínú Kristi, gbogbo agbára sẹ́ tó yìí fẹ́ bá Ọlọ́run jìjàkadì, all those powers that still want to wage war against God in your life. Remember Book of Romans chapter 8. He said, For now there is no more condemnation. No one can find you guilty. Only if you stand firm in Christ Jesus. Tí o bá mọ Ọlọ́run tí o ń sìn, wàá yàn, wàá yanjú. Lónìí mo pa ní àṣẹ ni. Ó ti yàn, ó ti yanjú. Ó ti yàn, ó ti yanjú. Ayé rẹ ti yàn, ó ti yanjú. Ayé ọmọ rẹ ti yàn, ó ti yanjú. Ayé ọkọ rẹ ti yàn, ó ti yanjú. Ìwé ìgbélú yẹn ó ti yàn, ó ti yanjú. Ohun gbogbo tó ń tọrọ yẹn ó ti yàn, ó ti yanjú. Ìwọ fúnra rẹ ó ti yàn, ó ti yanjú. Mo pa ní àṣẹ ni. Lónìí, gbogbo àlejò tí a wá tì nínú Kristi nínú àgọ́ ara ẹ̀, kó fìbẹ̀rù kó sá jáde, kó fìbẹ̀rù kó sá jáde. Ọ̀rọ̀ náà sọ wípé ó ní àyà yóò pa gbogbo àlejò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúwa sọ. Lónìí, Ọlọ́run àdúrà 40 ọjọ́, mo pa ní àṣẹ ni gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pé láti òní lọ, láti òní lọ, gbogbo àlejò kálejò tí ó ń fa àìsàn sí àgọ́ ara ẹ̀ tọmọtọmọ, kí wọ́n gba idà iná, kí wọ́n fìbẹ̀rù kó sá jáde, kí wọ́n fìbẹ̀rù kó sá jáde. Bẹ̀rẹ̀ sí ni máa kọrin ayọ̀ yẹn, sí ni máa kọrin ayọ̀ yẹn. A wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀, nínú ẹ̀jẹ̀ o, nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn fún ọkàn. Aṣọ rẹ̀ àfunfun yóò sì mọ́ láúláú. A wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn, a ti wẹ̀ ọ́, ó ń bá Olùgbàlà rìn lójoojúmọ́. A wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn. Ìwọ àgbẹ́kẹ̀lé oore ọ̀fẹ́ rẹ̀, a wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn. You are washed by the blood of the Lamb. In Jesus' mighty name we have prayed. Amen, amen, amen. In Jesus' name. A yin Ọlọ́run lógo púpọ̀ púpọ̀. I bless the name of the Lord for every life. I congratulate you for day 32. Mo yin àpáta ìgbàlà tá à ń sìn ga. Mo kí everybody kú oríire. As usual, you guys know I love you all. As love, you know, that's all Christ Jesus has preached. Join this program every 9 p.m. We only have 8 days left for this program. I want you to take a minute and share this program, because the last 3 days is going to be powerful men of God. The ones I want bàbá mi nínú Olúwa. They're going to be praying, praying fervently on this platform. Ẹ̀mí mímọ́ á dẹ̀ fún wa ṣe. I want you to remember and know. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ nínú Kristi. Mo fẹ́ pé ní oorun, the sleep, oorun tó máa sùn lálẹ́ yìí, I want you to have a renewal of heart. Yí ọkàn rẹ padà. Ẹ̀mí mímọ́ nìkan ló lè ṣe é. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. I don't want you to keep saying it. Má fi ẹnu sọ, fi ọkàn ṣe pé láti òní lọ, ohun gbogbo tí mo fẹ́ ṣe nínú ilé ayé mi, Ọlọ́run ló máa bá mi ṣe. Ọlọ́run á sì gbọ́. I love you all with the love of Christ. I will see you once again. This is from the Seal of Glory Land Church, all the way from Oklahoma. We love you. Take a minute and share this program. I love every single one of you. I can't call all your names one by one, but I have found grace from the Lord because I am so young that everyone can follow Christ through me. You're not following me, you're following Christ Jesus. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ẹ̀mí mímọ́ á kúnnú yín. I love you and I cover you with the blood of Jesus. I cover your household with the blood of Jesus. Everything that concerns you, mo fi sínú ẹ̀jẹ̀ Jésù.
Ọfà ayé kankan ò ní bá ẹ lójú oorun, lójú ayé. Gbogbo alágbára tó bá tún fẹ́ nawọ́ sí ẹ lẹ́yìn àdúrà ṣálẹ̀ yìí, ẹ̀mí mímọ́ á gé wọn lọ́wọ́ dànù lórúkọ Jésù. I love you guys. Have a good night rest. Shalom.